Àwọn alálẹ̀ yóò bí Fásọ̀rántì fún bó ṣe jan Tinubu lóǹtẹ̀, ẹgbẹ́ Middle Belt Forum ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ tó wà láàrin gbùngbùn orílẹ̀-èdè yìí, Middle Belt Forum, ti bẹnu àtẹ́ lu Alàgbà Reuben Fásọ̀rántì, tí í ṣe ọ̀kan lára àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, fún bó ṣe jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn tó sì fọwọ́ sí olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fara mọ́ fún ipò ààrẹ lọ́dún tó ń bọ̀. Wọ́n ní ilẹ̀ yóò bí. Látìgbà tí apá kan ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún ti kéde àtìlẹ́yìn wọn fún Tinubu lásìkò tọkùnrin náà ṣàbẹ̀wò sáwọn aṣáájú ẹgbẹ́ ọ̀hún nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ní omi àlàáfíà ẹgbẹ́ náà ti dàrú tí nǹkan ò sì fi bẹ́ẹ̀ ṣẹnure nínú ẹgbẹ́ wọn mọ́. Alàgbà Fásọ̀rántì àtàwọn olóyè inú ẹgbẹ́ wọn ò tún wáá fi mọ́ níbẹ̀, níṣẹ́ ni wọ́n tún ju gómìnà Èkó tẹ́lẹ̀ rí ọ̀hún sáàrin tí wọ́n gbọ́wọ́ lé e lórí, tí wọ́n sì rọ̀jò àdúrà lé e lórí pé Ọlọ́run yóò gbé e dépò náà. Òǹtẹ̀ tí wọ́n jan Tinubu gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ táwọn fọwọ́ sí yìí ló padà dá awuyewuye sílẹ̀ nígbà tí ẹni tó ń ṣe bí olórí fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, Alàgbà Ayọ̀ Adébánjọ, kó ọ̀rọ̀ náà dànù, tó sì fi yé wọn pé èèyàn kan ṣoṣo táwọn faramọ́ táwọn sì ti pinnu láti gbárùkù tì ní Peter Obi, olùdíje fúnpò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party. Bẹ́ẹ̀ ló fìtara sọ̀rọ̀ pé kò sí àṣẹ tí Fásọ̀rántì ní láti tún máa ṣe bí olórí ẹgbẹ́ náà mọ́, lẹ́yìn tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló lóun ò ṣe mọ́ torí ara ti dára àgbà. Nígbà tó ń bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹfà oṣù kọkànlá yìí, Ọ̀gbẹ́ni Fogu Bitrus, tí í ṣe ààrẹ ẹgbẹ́ àwọn èèyàn àárín gbùngbùn orílẹ̀-èdè yìí, Middle Belt Forum, sọ pé ọ̀rọ̀ tó bani lọ́kàn jẹ́ gidi gan-an ni, nítorí a ti rò pé àwọn adarí ẹgbẹ́ àwọn ẹ̀yà tàbí agbègbè kan ti kọjá ìwà ṣíṣe ojúsàájú níbi ọ̀rọ̀ ìbò tàbí nǹkan tó jẹ mọ́ kẹ́lẹ́yàmẹ̀yà, àgàgà nínú ọ̀rọ̀ tó bá ti wá láti òkè tàbí tìjọba àpapọ̀. Mo rò pé ìwọ̀nba ló yẹ kí tiwọn mọ ni. Èèyàn tá a pọ́nlé tá a sì tò sípò pàtàkì ní bàbá Fásọ̀rántì pẹ̀lú ibi tọ́jọ́ orí wọn dé àtàwọn nǹkan míì tá à ń wò lára wọn. A mọ̀ pé láti bí ọdún 2 sẹ́yìn ni wọ́n ti kúrò nípò gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Bàbá Adébánjọ la sì mọ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ burúkú tó bani lọ́kàn jẹ́ ni bó ṣe wá déédéé jáde tó wa ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu mọ́rí. Lórí eléyìí, ó dá mi lójú pé àwọn alálẹ̀ yóò bínú sí i, wọn yóò sì bí i. Kì í ṣe torí pé èrò ẹ̀ yàtọ̀ sí tiwa o, ìyẹn kọ́ nìdí. Ìdí tá a fi rí i bẹ́ẹ̀ ni pé ó máa ń ní àsìkò kan nílé ayé ẹ̀dá téèyàn yóò fọ̀rọ̀ ojúsàájú àti ìmọ̀tara ẹni nìkan sílẹ̀ tí yóò sì ṣe bí àgbàlagbà gidi láwùjọ. Mo fẹ́ káwọn náà tún ọ̀rọ̀ yìí dàrú dáadáa. Bitrus tẹ̀síwájú pé òun rí àtìlẹ́yìn àti bí Fásọ̀rántì ṣe jan Tinubu lóǹtẹ̀ yìí bí iṣẹ́ ọwọ́ àwọn olóṣèlú láti da àárín ẹgbẹ́ Afẹ́nifẹ́re rú kí wọ́n sì pín in yẹ́lẹyẹ̀lẹ. Ó lóun rọ Fásọ̀rántì láti ní àròjinlẹ̀ lórí bóyá ìwà tó wù yẹn lè ṣàǹfààní fáwọn ọmọ Nàìjíríà. Nígbà tí wọ́n bi ọkùnrin náà léèrè bóyá àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ Middle Belt Forum ti kéde èròǹgbà wọn lórí olùdíje dupò ààrẹ tí wọ́n ń tẹ̀lé, ó ní a ti sọ èrò ọkàn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà gan-an kó tóó di pé wọ́n dìbò abẹ́lé làwa ti sọ pé a ò ní gbè sẹ́yìn olùdíje dupò tó bá ti apá àríwá ilẹ̀ yìí wá, torí a gbàgbọ́ pé àsìkò àwọn èèyàn apá gúúsù nìyí. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé òjò ni wá, a ò bẹ́nìkan ṣọ̀tá nínú àwọn tó fẹ́ dupò ààrẹ láti apá gúúsù ilẹ̀ yìí. Pẹ̀lú ọ̀rọ̀ tó délẹ̀ yìí, Tinubu ti ṣe nǹkan tá a rò pé a ò lè gbójú fò dá láéláé. Nílẹ̀ Nàìjíríà tòní tó jẹ́ pé látara ẹ̀sìn mùsùlùmí la ti ń ráwọn olubi àti ọ̀dájú ẹ̀dá bíi Boko Haram, àwọn Fúlàní darandaran, àwọn agbébọn àtàwọn ikọ̀ agbésùmọ̀mí míì. Nítorí bẹ́ẹ̀ lọ̀rọ̀ kí mùsùlùmí méjì jẹ́ ààrẹ àti igbákejì ẹ̀yẹn ò ṣe lè wọlé, a ò tiẹ̀ lè tẹ́wọ́ gbà pẹ́ẹ́. Fún ìdí èyí, nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, Tinubu ò sí nínú àwọn tá a lè kà kún àwọn tó yẹ ká gba ọ̀rọ̀ wọn yẹ̀ wò, torí a gbọ́dọ̀ wo nǹkan tí yóò ṣe orílẹ̀-èdè yìí láǹfààní lódidi, kì í ṣe ká kàn fi ìfẹ́ inú, ojúṣàájú tàbí ìmọ̀tara ẹni nìkan ṣe gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.
Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.